Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Ó ya wèrè. Àbúrò ìyá ẹ̀ tó jẹ́ bàbá Lánre, òun náà fọ́ lójú. Àǹkíyàn tún fọ́ lójú náà. Mental health disorder ni, ó ní ṣe pẹ̀lú ọpọlọ. Òun náà ló sọ o. Òun ló ní àbúrò ìyá òun, bàbá Lánre, ó fọ́ lójú. Lánre tí ó ń gbé ọ̀dọ̀ ẹ̀, òun náà jalè. Ó send picture ẹ̀. Tí bá sì ní, màá wo WhatsApp mi. Ó send picture ẹ̀ ńgbà yẹn. Lánre tí ó ń gbé ọ̀dọ̀ ẹ̀, ọmọ àbúrò ìyá ẹ̀, òun náà jalè. Lizzy fúnra ẹ̀, òun náà ń jalè. Wo bí ẹbí wọn ṣe rí. Ṣùgbọ́n irú ọmọ yìí náà ni á jáde. Èmi máa ń wọ̀rọ̀ ẹ̀ pé ó ní àrùn ọpọlọ, ṣùgbọ́n gbà míì wà, ó kọ gbọ́dọ̀ set ẹ̀ pé nǹkan tó ń ṣe rèé. Wàá jẹ́ kọ́wọn èèyàn mọ̀ pé nǹkan tó ń ṣe ọmọ yìí rìn, gbogbo nǹkan tó ń ṣe ń sìn. And gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní ìyẹ́ ẹ̀, kí lórúkọ ìyẹ́ ẹ̀ náà? Abíọ́lá kinní kan. Òun náà máa ń jà kiri ni. Wọ́n ò wò ó pé láti 2019 kéèyàn dẹ̀ máa jà, kó máa jà, kó máa jà, kó máa jà. Ìwọ náà wò ó, ṣé 2019 ó ti wá bá àwọn tó ń pè ní blackmailer, ṣé wọ́n mọ̀ ní 2019? Ẹ́ ẹni ṣé wọ́n mọ̀ gbogbo ìgbà tí ó ń jà lórí, kí ló ń pè é, lórí Facebook, ẹ lórí Instagram? Ṣọmọ anybody from Facebook ni? Ẹ rí i pé ńgbà tí ó máa ń wo fracas náà, òun ló fi yẹ pé ńgbà tí ó dé orí Facebook, ó ní, "Welcome me to fracas." Ó wá jáde stage kan, wá ní ẹ rí pé láti ìgbà tí fracas ti bẹ̀rẹ̀, ẹ rí speaker bíi tòun rí. Ó mì pé fracas yẹn náà wù ú kó join ní fracas. And mẹ́ẹ̀mọ́ ẹ̀, àlùjọ ti play ẹ̀ẹ̀mọ́ ẹ̀ ní pé òun fẹ́ di ẹrù jẹjẹ sórí Facebook, so that ṣe mọ̀ bí ìgbà tó yẹ pé àwọn ọmọ ọ̀tá ní àwọn náà ní garage, pé if anything anything, olóṣèlú wọn á wá máa bọ̀ wọn, àwọn á máa negotiate pẹ̀lú olóṣèlú. Èèmọ̀ ènìyàn, òun ló fi yẹ pé anybody tó bá sọ̀rọ̀ báyìí, ó fẹ́ dá tiẹ̀ padà ni. Kò mọ̀ pé òun ti di wèrè. Ó dàbí bí ṣe wà ń sìn kí wọ́n ní wèrè kan ń sọ̀rọ̀ níbì kan, mo fẹ́ dá lóhùn. Wọ́n náà di wèrè ni. Ẹni tó o bá ń deal pẹ̀lú ni wàá deal pẹ̀lú. Àwọn míì gan wà tó yẹ pé mo ò tiẹ̀ mọ̀ bí wọ́n exist. Wọ́n kàn ní à lágbáyà ń sàn á ní ṣe yẹn, ìyẹn ò wúlò ní ayé, kò wúlò. Pé ṣé yẹn, ìyẹn ò wúlò. Ṣé eléyìí wọ́n ti ṣàdàbí fẹ́lẹ̀, kò wúlò mọ́. Ẹ wo eléyìí sìn, kò kú, kò sí lórí, kò wá sórí Facebook, torí ngbà míì wà tó bá ní a lágbáyà ló kọ̀ òun, mo ò mọ Facebook lò, mo ò mọ eléyìí lò, wá máa wò pé o ò mọ kí ni lò. Ìwọ tó o ti ń blog látàyè Instagram, Alágbáyá ló kóhùn. Ìwọ jẹ́ ọmọ ọwọ́ tó mọ̀ pé bọ́ ṣe ń tẹ láìfù rẹ̀. Ẹgbẹ́ eléyìí náà, ẹgbẹ́ eléyìí, ẹgbọ́. Ẹ jẹ́ àgbọ̀. Ọbọ̀ ọ máa play sí. Okay.
Kámẹ́rà ẹ sáré lọ yà ó rí pé ìbò yẹn náà ń wo báyìí, wo báyìí. Ẹ ti ń gbé kiri. Ọ̀dẹ̀ èèyàn gan mọ̀ pé ó ṣe kúkẹ́ ọ̀pù ni lẹ́nu àná ṣe lọ gbé ẹni. Èmi tender apology fún Tóyìn. Tóyìn, Tóyìn tó jẹ́ pé onírọ́ burúkú ni ẹ́. Gbogbo fídíò wèrè tó ń gbé kiri, ọ̀dẹ̀ èèyàn gan mọ̀ pé ó ṣe kúkẹ́ ọ̀pù ni lẹ́nu àná. Ẹ sáré gbé kámẹ́rà, ẹ sáré lọ yà ó rí pé ìbò yẹn náà ń wo báyìí, wo báyìí. Ẹ ti rí mága, onírọ́ ni ẹ ilé alágbó.
Ṣé ẹ dúró ná? Ṣé ta ló kọ ní gbogbo eléyìí? Ta ló kọ ní gbogbo yẹn? Eléyìí tí ó ń sọ ń bì, ta ló kọ?
Toyin, I called you a bastard, and people don't understand why I called you a bastard. You are a bastard, and I'm repeating it. You are a bastard, Toyin. Because if anybody in that industry could groom fan base to attack our fellows in that industry, such person is a bastard and evil. Maybe I should tell you what happened when I traveled. Èmi nìkan kọ́ náà ń dá dúró. They stop other Nigerians. But being a celebrity, because when they swap your card, it will appear that you're an actress or an actor. They will stop you. They will take you into their office. They will ask you, "What do you do for a living?" Blah, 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 blah. And I asked one of this immigration, I said, "Why are you doing this to Nigerians?" He says, "As a matter of fact, we receive a lot of emails from Nigerians that so person is coming, stop him or her. Our people are carrying drugs. Nigerians are
Ẹ gbọ́ nǹkan tí ó lóun béèrè. Ó lóun béèrè lọ́wọ́ immigration officer pé wáyé tó fi ń ṣe báyìí fún àwọn Nàìjíríà. Ó ní wọ́n wá sọ fóun pé àwọn receive email. Immigration officer ò ní sọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹ gbọ́, ẹni tó sọ pé òun béèrè, ṣé mọ̀ pé Arabian ló ń bá sọ̀rọ̀, alright? Ó ní wọ́n wá sọ fún òun pé àwọn receive email from Nigeria, a lot of email pé so so person is coming. To me, tó o bá wo bẹ̀yẹn náà, wàá rí i pé irọ́ ló ń pa. Irọ́ òun ló ń pa. Já gbọ́ lọ.
Carrying drugs. Nigerians are into money laundering. That Nigerian complains too much. That do you know how many email we receive on Nigerians every day? That we purposely even send
Ó ní, do you know how many emails we receive every day about Nigeria? Kò ń ṣe pé even tí wọ́n bá receive email, not particular about her. Òun náà sọ, ó ní wọ́n ń dá àwọn Nigerians dúró. Ṣé nígbà tí wọ́n wá send email, for example nsìn, ṣé wọ́n sọ pé lágbájá báyìí ló send email? Nígbà tí ó lóun béèrè, wọ́n ní we receive email from Nigerians. Okay, nígbà tí wọ́n wá ní wọ́n receive email from Nigerians, ṣé email tí wọ́n receive, ṣé authority, àwọn immigration authority yẹn, wọ́n wá sọ pé lágbájá báyìí o, òun ló send email? Ẹ wo ìjà tó ń jà o. Wọ́n sọ fún pé lágbájá báyìí ló send email. Ẹ yá gbọ́dọ̀.
Go back. I was shocked. Lára àwọn tẹ́ jẹ́ kán dá padà yìí, ẹni tó ta ilé, tó ta ọ̀nà tó fẹ́ fi lọ lóyìnbó wà láàrin wọn. Tóyìn, look at what happened in South Africa
Ẹ gbọ́ nǹkan tó wí o.
a few days ago.
None of your fans, your followers, none of them could stand, Toyin, the way you attacked me, the way you attacked other artists. If you've been able to gather such strength to assist Buhari,
And the way she's saying, tí a bá wo ó ní Tóyìn, ó ń sọ bí ìgbà tó yẹ pé ó attack eléyìí, ó attack eléyìí, ó attack eléyìí. Àǹtí a bá dẹ̀ wo the only actress tó yẹ pé ó ń bá gbogbo èèyàn jà, òun ni Lizzy Anjorin. Ó bá Saheed Balógun jà, ó bá Fathia Balógun jà, ó bá Tóyìn Àìmàkù jà, ó bá Ìyábọ̀ Òjó jà, Rónkẹ́ Oṣòdì Òkè ó bá jà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. This is the only actress. Òun la fi sọ pé nǹkan tó ń ṣe wèrè tó wà lára ẹ̀yẹ́ ó transfer sára òun náà, heredity ni. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Country will be a better place. Toyin, those your fans, those your fans, your followers, if they can be able to buy your lipstick, ẹyọ kọ̀ọ̀kan, Tóyìn, ayé ẹ máa ní flavour jù báyìí lọ. I have my own child. You have your own, Toyin. These people are young. Some of them won't be able to use their email. Some of them won't be able to travel out again. Some of them won't be able to use their life because of the hate, the kind of job you've invested in their bloodstream. Because of the kind of job you've invested in their bloodstream. Toyin, if you want a better life, you want a good life, you don't destroy people. I will come out and tell you.
No, now, Lizzy, mo fẹ́ kó o wo the type of life tó ń gbé ń sìn. Is it a better life? Sọrí ibi tó o ti ń sọ̀rọ̀ yìí, táwọn èèyàn bá rí ẹ, wọ́n á rí i pé ó lẹ́ran létí díẹ̀. Wo ibi, ẹ ṣáà rí. Lizzy, tó o bá ń wo fídíò yìí, wo rẹ̀ ń bì. Kó wá wo rẹ̀ nísìn. Ó gbọ́ nǹkan tí mo sọ. Wo bó ṣe rí ń bì. Lizzy. Sórí bó ṣe rí ń bì. Wá wo rẹ̀ nísìn. Ó ti gbẹ tán. Ṣé better life ni bí wọ́n ṣe ń jà lójoojúmọ́ yìí? Ó bẹ́ lè jà, ó bá tọ̀hún jà, ó bẹ́ lè jà. Gbogbo ayé ló ti wá mọ̀ ẹ́ pé àṣọmọ yẹn, ìyẹn máa jà kú ni. Wọ́n wo bó o ṣe rí nínú fídíò yìí ń gbà yẹn. Tó ò ń jà, ò ń fa gbogbo àwọn wàhálà yẹn náà. Bó kò tí ì tó, wọ́n náà wá wo bó o ṣe rí between 2019 and now. Sórí ń gbà yẹn, wo ó máa ní jọ̀bọ̀jọ̀bọ̀ níbi ọrùn báyìí, níbi àgbọ̀n báyìí. Wo bó o ṣe wá rí nsìn. Tí wọ́n bá ní mú ṣáwá àti wọ, màá mú ṣáwá. À ń gbọ́.
Your publicist is a failure. Is a failure. And you said you won't come.
Dúró, dúró. Nísìnyí, ta ni ó ń ṣe publicist fún ọ? Ẹni tó bá ń ṣe publicist fún ẹ kò help ẹ o. Torí as far as I'm concerned, ó ní nǹkan tí wọ́n ń pè ní brand mọ́. Pé èèyàn ní brand o as a celebrity, ó ní mọ́. Sórí tí wọ́n bá ń tàn ẹ́, anybody lè tàn ẹ́ pé, ah, Lizzy Anjorin is a brand.
Wọ́n ń tàn ẹni, wọ́n kàn ń tàn ẹni. Kò sí nǹkan tó ń jẹ́ brand nínú ọ̀rọ̀ Lizzy Anjorin mọ́. Gbogbo ayé ló dẹ̀ mọ̀. Wọ́n imagine wọ́n bó ṣe rí ń bẹ̀ yẹn.
Anybody lè tán ẹgbẹ́ à.
Wọ́n bó ṣe rí ń bẹ̀ yẹn, wọ́n bó ṣe rí ń sìn. Ó wá jà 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 jà, ó ti fi jà jọ yẹ. Ìjà náà nìyẹn ẹ náà jà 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 kó tó di pé ó ya wèrè, ó ní stroke kó tó kú. Ẹ jẹ́ a gbọ́ díẹ̀ sí i.
To gutter. Toyin, if you can cut someone like me a gutter, a gutter of money, a gutter of success.
Okay. Ó ní Tóyìn pé òun ní gutter. Ẹ tí a bá wò ó, bọ́ tá a bá wò ó lóòótọ́, tí bá understand nǹkan tí wọ́n ń pè ní gutter ń bẹ̀ yẹn ni pé gbogbo ọkùnrin ni ó ń bá sùn. Gbogbo ọkùnrin. Initially, tó bá wò ó, kí ni purpose tó fi sín gbẹ́rẹ́ sí abẹ́? Kí ni ìdí tí Lizzy fi sín gbẹ́rẹ́ sábẹ́? Kí ni purpose ẹ̀? Ṣé kó lè máa tọ̀ dáadáa ni àbí nítorí kí ni? Ẹ jẹ́ a gbọ́rọ̀ ẹ̀ lọ.
Of zero to hero. Thank you for not coming down to my gutter, because you are not meant here. We don't want people like you in this gutter. And I pray to Almighty Allah to dig this gutter very well. But congratulations to you. You that you stay in mansion of poverty, mansion of failure.
Ẹ Wo ẹni tó ń búyàn pẹ̀lú poverty.
Tóyìn.
Bí ò búyàn pẹ̀lú poverty, á búyàn pẹ̀lú awáyé má ṣoríire àbí awáyé má ṣe rere. Ìyá tó bí ìyá ẹ̀ go through nǹkan tí wọ́n ń pè ní poverty. Ó go through ju poverty lọ. Ìyá ẹ̀ go through nǹkan tí wọ́n ń pè tí kí la tún lè pè nǹkan wo kí la tún lè fi wé poverty. Ìyá ẹ̀ go through nǹkan tó ń ẹwẹ́ ni tí irú wọn ni wọ́n máa ń pè ní ọmọ ìjọbẹ̀rí. Ọmọ ìjọbẹ̀rí. Àwọn tó yẹ pé òṣì wà lára nǹkan tó pààyẹ́ ẹ̀. Kírú ọmọ náà wá máa gba lanu pé ìwọ ẹ̀yin ò ní nǹkan kan, ẹ wo nǹkan tí mo ní. Ṣebí tó bá tiẹ̀ rí pé yàn jẹ́ olòṣì, ìyẹn ò sọ pé kí wọ́n máa fi òṣì bú wọn, ká tiẹ̀ sọ bẹ́ẹ̀. Nítorí pé ìyá tó bí ẹ ó kú pẹ̀lú òṣì ni. Mo ò purọ́ mọ́ ọ. No, ẹ filẹ̀, èmi ń ṣe ṣóò tèmi ń bí ni. Ìyá tó bí ẹ no, ẹ jẹ́ a máa lo pẹ́núrì pẹ́núrì gan tú ó tú grade. Ìyá tó bí Lizzy ó kú pẹ̀lú òṣì ni. Ó ya wèrè. Lẹ́yìn tó ya wèrè, kí ló tún ṣe? Ó ní stroke. Ó wá kú sínú ilé àlàpà. Kò ń ṣe pé mò ń purọ́ mọ́, ká ní pé mò ń purọ́ mọ́ ń ṣe is another thing.
Ẹ yá gbọ́ sí náà, ẹ má lo penury, àní penury tún wé, ó tún wé.
You live in mansion of misery. Lẹ́nu ẹ̀ sí mi pé wò ní stoop so low, Tóyìn. Tó bá wá 100,000 odidi l'account nǹkan, kí ló rò pé ó máa ṣẹlẹ̀? As a matter of fact, I deserve respect from you and all Nigerians. If with my age, I can be able to stand on my feet and groom myself to be a business person, I deserve better than you, than to accuse me as a drug pusher. Toyin, I challenge NDLEA to get blood sample of within 24 hours. You are a crackhead. You are evil. You are not evil in disguise. Èṣù gan rí ẹ, ó bá ọ. I can't imagine one of my followers going to a blogger to bring down my colleague. And I'll still come out and glorify that person. Tóyìn, kí ni mo rà nígbà ẹ̀? Kì í ṣèwọ nìkan. Gbogbo yín, kí ni mo rà nígbà yín? I told you my story. I explained to you, Tóyìn. When you heard my story, you sent someone to me that you never knew I've passed through this kind of ṣẹlẹ̀ ayé tá a máa gbé lọ náà rí ní industry tó jẹ́ pé téèyàn kan bá sick, a máa ní láti dáwó fún un. Ṣùgbọ́n ǹjẹ́ béèrè pé kí ló fa sickness yìí? Ìlara yìí náà ni. Tóyìn. Kọ́ ló máa dà. You can have your fans like you've been attacking me simply because I did not celebrate you. So have you ever celebrated me? I celebrated the Iya Ibeji in our industry. Did she celebrate me? Did you see any of my fans?
Dúró, Lizzy, dúró. Wọ́n ní o ti sáré tún bẹ́ jáde ń sìn. Kí ló wá bẹ́ jáde fún? Ṣé mò ń parọ́ mọ́ ẹ ni? Ok, èwo ló ń dùn ẹ́ ń bẹ̀? Òṣì ló pààyẹ́ ẹ, ṣé irọ́ ni? Àbí ìyá ẹ ya wèrè kó tó kú, ṣé irọ́ ni mo pa? Àbí àwọn pásítọ̀ ìyá òkú ìyá ẹ dá controversy lẹ̀, ṣé irọ́ ni? Ewu wá ní ara tó ń kọ ẹ́ ń sìn. Èmi ti promise ẹ from the beginning pé mo ní parọ́ mọ́ ẹ. Kò dẹ́ kó kí ló wá ń kọ́ ẹ lára? A sì ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ẹ Lizzy. Ah. Èpè tí ìyá ẹ náà ṣẹ́ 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 títí tó fi kú náà ni. Anyway, ẹ jẹ́ àwọn ẹgbọ́n tí wàá lọ jàre.
Page. You don't buy me phone. You don't buy me data. I don't know you. I only met you maybe once or twice in my life or three times.
Èèyàn kan béèrè.
But I see you as a sister.
Lizzy, dúró, gbẹ́nu ẹ sọ́hún jọ Gbẹ́nu ẹ sọ́hún, àfẹjọ́ kó rojọ́ kó rojọ́, gbẹ́nu ẹ sọ́hún, yá dáwọn èèyàn lóhùn nǹkan tí wọ́n béèrè.
I stood by you.
Èèyàn kan béèrè pé, ẹjọ́ sà, ṣé lóòtítọ́ ni pé ìyá gẹ̀ yìí kú pẹ̀lú ẹja? Bẹ́ẹ̀ ni. Kò tẹ́ lọ́wọ́ àti ẹnu? Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí ìyá ẹ̀ ti kú sílé for days kí bàbá Lánre, òun náà ló pe bàbá Lánre kó lọ bóun wò ìyá òun. Òórùn ti gba inú ilé yẹn, ṣùgbọ́n eventually ńgbà tí bàbá Lánre wọlé, wọ́n rí i pé ẹja àjẹkù ṣì wà lẹ́nu yẹn. Then ó dẹ̀ di ẹja mú. Lizzy ló sọ ọ́ nínú one of the dailies, nínú one of the paper ni ó sọ ń bẹ̀ ọ́. Kò ń ṣe pé mo rò ó sọ o, òun ló grant interview tó sọ síbẹ̀. Mo rárá bú fún un. Nǹkan tí ó sọ òun ní pé ẹja ṣì wà lẹ́nu ìyá òun, ó dẹ̀ tún mú ìyá ẹ̀ jẹun kú ni. Anyway, ẹ tún fẹ́ pè wọlé. Mo ṣé Ń purọ́ mọ́ ni, because ọ̀rọ̀ yín ò tiẹ̀ wá yé mi. Mo ń purọ́ mọ́. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń kà, mo ń kà nǹkan tó ń ṣe é. Nítorí pé ẹni tó ò bá ní àrùn ọpọlọ kò ní máa ṣe báyìí. Ẹni ò bá ní àrùn ọpọlọ kò ní máa ṣe bí Lizzy ṣe ń ṣe. Ẹ̀yin náà ẹ wò ó ń sìn, celebrity lẹ́pẹ́ ní àná. Gbogbo èyí tẹ̀ ń pè ní àná tó jẹ́ celebrity, òun dà ń sìn. Èyí tó ń jẹ́ celebrity lára ẹ̀ṣẹ́ ẹ̀ tún rí mọ́? Kò sí mọ́. Tẹ́ ẹ bá wo fídíò yẹn, ní òun move from the zero to grace, àbí ó ṣàpè ní nǹkan kan. Bó nísìnyí from grace to zero ló wà nísìn. Àbí ẹ̀yà rí Lizzy níbì kan? Tẹ́ ẹ bá rí Tóyìn Àìmàkù nígbà tí Lizzy lọ jalè ní Tom Jones, nígbà tó lọ jalè ní Tom Jones, kí ni wọ́n ṣe? Ó lè ní wọ́n pariwo. Tí ìgbà tí Tóyìn Àìmàkù lọ sí Tom Jones, kí ni wọ́n ń ṣe? Ẹ celebrity, wọ́n pariwo ni, wọ́n pariwo lè. Wọ́n pariwo lè. So gbogbo from zero to grace yẹn, ó ti di from grace to zero nsìn, torí kò níyì mọ́ lára. Anywhere tí Lizzy bá lọ ń sìn, ẹ rí i pé òun gan kọ́ ọlọ́pàá dání ni, kọ́ má bàa ṣá etí ẹ̀, wọ́n á fún fọtí ni. Kò níyì mọ́, torí wọ́n ń sọ fún pé má jà, má jà. Ìgbà tí wọ́n ní kó má jà yẹn, lẹ́gúngún yẹ́ ẹ̀ wá ń ràn lára ẹ̀ pé a má jà ni o, má jà kú ni o, warrior lòun o. Ẹ wá wo ibi tí ìjà sun dé ń sìn. Mo bá ìyá àgbàlagbà kan sọ̀rọ̀ níjọ́ kan, ṣé ọmọ tó máa ń jà kiri yẹn? Mo ní ẹ̀yin náà mọ̀ ọmọ yẹn máa ń jà kiri, pé ọmọ yẹn ọ̀rọ̀ ẹ̀ ò ń bá táyé mu. Ìyá 70 something sọ pé ọ̀rọ̀ Lizzy ò ń bá táyé mu. For real o, mo ṣeré o, pé ọ̀rọ̀ ẹ̀ ò ń bá táyé mu, pé tí wọ́n bá ń sọ orin tó bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, á kò tún sọ̀rọ̀ mi kò tiẹ̀ ń yéèyàn. So Lizzy, ìwọ̀n èmi ò mọ nǹkan tó ń kun ẹ́ lára nù nǹkan tá à ń sọ yìí. Mo ò bú ẹ, mo ò wá bí láti wá ṣépè fún ẹ, mo kàn wá sọ reality nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ ayé ẹ. Wọ́n sì èmi ti lọ látàárọ̀, mo dé, mo jẹun. Sórí nígbà kan, honestly, mo lè ti ṣe show márùn fún ẹ in a day. Bọ́mọ àwọn òwe tá níyàn tí ẹ fẹ́ ṣe show fún. Ọmọ yóò ní bíbí, tí wọ́n bá níyàn ní bíbí, kò ní bíbí. Mo ò ṣeré o. Nínú gbogbo àwọn ìtàn tẹ́yìn ń gbọ́, ṣó ní bíbí? Tí wọ́n bá níyàn níran, kò níran. Ṣùgbọ́n ọmọ tó ní bíbí tó níran, òun láwa máa sọ fáwọn èèyàn pé báyìí lòun ṣe jẹ́, ẹ̀yin ó lọ sí, ẹ̀yin awáyé má ṣorí, awáyé má ṣe rere. Ìyá tó dẹ̀ bí kò wáyé, ẹ lè tọ́ka sí pé oríire tí ìyá ẹ̀ ṣe kó tó kúrò láyé rẹ̀. Pé kí èèyàn tiẹ̀ wá tọ́ka sí oríire kan pé ìyá Lizzy ló ṣoríire yìí o kó tó kúrò láyé, kò ṣe é. Ó wáyé asán ni, ó dẹ̀ lọ bẹ́ẹ̀.
Nígbà tó tún wá lọ, ọmọ òun tún wá jẹ́ kó ní àlàáfíà nù kòtò, nítorí pé òun náà prepare àlàáfíà. Ṣé mọ̀ pé yàn máa ń prepare inú kòtò bí o máa ní àlàáfíà nù kòtò ni o, bí ò ní ní àlàáfíà o, wàá ti prepare ẹ lẹ̀ látàyè. Ìyẹ́ ò prepare ẹ lẹ̀. So ẹ yá a padà ká wá pojú ẹ̀ dé. Ọ̀rọ̀ kan là ń kàbọ̀, ọ̀rọ̀ nípa irú àìsàn wo ni ó ń ṣe Lizzy Anjorin. Akọ̀ya wọnúra wọn ni. Ẹ jẹ́ n tún rán yín létí. Ṣárí ní on the 23rd January 2012, wọ́n ń pe pépà Ghana tún gbé pépà Ghana, wọ́n ń pè ní Modern Ghana. Ó ní her late mom, Biola Anjorin, was 70 years at the time she died. She is from Ishaka Orile Egbado, Ogun State. Before she died, she suffered stroke. She suffered stroke. Kò sí nǹkan tí Lizzy lè fi bú anybody tó yẹ kó dùn. Torí ẹ̀yin náà ẹ gbọ́, wọ́n ní àrùn ọpọlọ, ìyá ẹ̀ ní àrùn ọpọlọ kó tó ní stroke ni o, òun ló sọ o. Ó ní ngbà tóun rí ìyá òun tí wọ́n ọmọléèwé òun, ó ní òun rí mọ́mì òun ń bì kan, pé òun rí mọ́mì ẹ̀ bóyá lórí bọ́là. Anyway, òun á ní kọ́ lọ bóun gbé ìyá òun wá. Ẹni tí wọ́n bá dẹ̀ ń gbé wá, ó mì pé ó ṣàìsàn, nítorí pé ńgbà tí ìyá ẹ̀ wà láyé gan, òun kò fẹ́ associate ara ẹ̀ mọ́ yẹ. Kò fẹ́ associate ara ẹ̀ mọ́ yẹ. Kẹwàá wo ọmọ tó fẹ́ associate ara ẹ̀ mọ́ yẹ. Nígbà tí ìyá ẹ̀ wá kú tán, ó wá lọ ṣe picture, ó lọ ṣe frame sí picture kan. Ọlọ́run ló mọ bí tó ti rí bí ẹnu bedroom yẹ, ó wá fi ń rọrí sùn. Ọmọ tó tọ́jú yẹ nígbà tí ìyá ẹ̀ wà láyé. Ẹlòmíì tí ó bá fẹ́ kú, wọ́n á ní ìyá wọn ó ṣàdúrà fọ́wọn kó tó lọ. Kò tọ́jú yẹ ẹ̀, ó wá ń tọ́jú picture yẹ. Kò tọ́jú yẹ, ó wá ń tọ́jú picture yẹ. Àwa ni òun ń ṣe remembrance fẹ́ni tó tọ́jú. Òun ló ń pín owó fáwọn mọ́là fẹ́ni tó tọ́jú nígbà tó wà láyé. Ṣebí nígbà tó wà láyé ló yẹ kó tọ́jú ẹ̀? Kò dẹ̀ ń ṣe pé òṣì ń ta òun gbà yẹn. Ó ti fẹ́ Adédọ́là. Ẹ rántí pé ó ti fẹ́ Adédọ́là. Ẹ rántí pé ó ti ń lo mọ́tò lẹ́yìn tó fẹ́ Adédọ́là. Apart from èyí tó jí lọ́wọ́ Adédọ́là, ó ní mọ́tò míì. Ẹni fẹ́ Adédọ́là tó ń gbénu two bedroom, ìyá ò bá gbébẹ̀ pẹ̀lú ẹ̀ o. Ìyá ẹ̀ wá ń gbé ní ilé àlàpà. Òun gan ilé àlàpà, uncompleted building, wọn ọ̀rẹ́ lẹ́yìn, wọn ọ̀rẹ́ lára gan. Ìyá yẹn padà wá kú síbẹ̀. Mo ò purọ́ mọ́ o. Tó bá dẹ̀ ní mo purọ́ mọ́ òun, èyí tó bá jẹ́ rọ́ ń bẹ̀ ni kó mú jáde pé eléyìí rọ́ ni mo fi pa. Òun là ń sọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ń di tẹ́ bá ní Lizzy, ẹ fẹ́ dàbí Lizzy. No, má dàbí Lizzy. Ọmọ àlè ni Lizzy, ọmọ burúkú ni. Ó mọ̀dí tí mo fi pè lọ́mọ burúkú. Ọmọ tí ìyá ẹ wà láyé tí ò lè tọ́jú ẹ̀. Ìyá ẹ wà láyé kò lè tọ́jú ẹ̀. Òun ń ṣolóṣó kiri. Ìyá ẹ wà láyé Kò lè fún nítọ́jú tó dáa, kò lè jẹ́ kó sun ibi tó dáa. Ká tẹ́ ẹ̀ sọ pé ìyà jẹ wọn nígbà tí ìyà ò wá jẹ mọ́ ńkọ́? Ìyá ẹ̀ wá kú tán, ó wá ń gbé píkṣọ̀ yẹ́ ẹ̀ so ìròrí ẹ wá béèrè nǹkan tó yẹ kẹ́ ẹ béèrè ní pé ṣé ó gbé píkṣọ̀ yẹn síbi bẹ́ẹ̀dì ẹ̀ kí a lè sọ pé ó nífẹ̀ẹ́ ìyá ẹ̀ ni? Àwọn tá a máa ròyìn yẹ́ ẹ̀, ìyà táwọn jẹ nìkan ló máa ń rò, torí pé kò sí gbádùn kan tí yẹ awáyé má ṣoríire nìyẹn. Anyway, ẹ jẹ́ a máa lọ, 11 ti lù, ẹ má jẹ́ a ṣe phone line. 11 ti lù so that máa èmi náà lè sùn. Èèyàn kan ní picture tó gbé sí orí gan pé èèyàn tó wà níbẹ̀ gan ó resemble mad person. Mo ò ṣeré pé ìyá yẹn jọ wèrè, kò ń ṣe pé ó jọ wèrè, wèrè ni. Tí kò bá ń ṣe wèrè, mo ò ní sọ pé ìyá ẹ̀ ya wèrè. Tí ìyá ò bá ya wèrè, mo ò ní sọ pé ìyá ẹ̀ ya wèrè. So ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Lizzy, á continue ní ọ̀la. Ẹ má jẹ́ àpè wọlé, 11 ti lò, ẹ jẹ́ àpè wọlé lọ́la, àá wá lọ́la lágbára Ọlọ́run. Babalábúlé Lizzy ò ní pa wá kílẹ̀ tó mọ̀, torí wọn ò tiẹ̀ lágbára láti pa wá kílẹ̀ tó mọ̀. Wọn ò lágbára láti pa wá kílẹ̀ tó mọ̀. Wọ́n lágbára ògùn ni. Afọkọ́yẹrí ilẹ̀, afọkọ́yẹrí alápò ìkà. Ẹ rí i pé kò sí nǹkan tílẹ̀ afọkọ́yẹrí fẹ́ ṣe.